Ní yọra mi kúrò lọ́ba. Tí wọ́n bá ti lè fún wa lóòṣà tó Odùduwà bọ̀ jọ́nà, mo wàláhì máa yọra mi kúrò lọ́ba tí ń fipò ńlẹ̀ fún ìyá tọkọ jọba láyé yìí kọ́ bọ̀rìṣà o. Odùduwà náà bọ̀rìṣà, Ògún gan ò bọ̀rìṣà. Àwọn ní á dẹ́sẹ̀ sí lọ́rùn, àwọn ní á sọ́ di wèrè. Ṣàngó náà ò bọ̀rìṣà, Ọlọ́run ní á sìn. Níjọ́ èèyàn bá ti lè mú òòṣà táwọn èèyàn bọ̀ wá, ní yọra mi kúrò lọ́ba. Tí wọ́n bá ti lè fún wa lóòṣà tó Odùduwà bọ̀ jọ́nà, mo wàláhì máa yọra mi kúrò lọ́ba tí ń fipò ńlẹ̀ fún.
Olódùmarè ọba ọ̀run bàrẹ̀, mo kílé onígbà ẹni, mo kílé onígbà ọkùn, mo kílé onígbà wá. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu bàbá wa Olúwo tilẹ̀ Ìwó, ìyẹn lákòókò yìí, torí pé àwọn kan ni wọ́n ti ń jẹ́ orúkọ ńlá tàná. Ẹnìkan ní bẹ́ńbẹ̀ lénìí, kò sì sí èèyàn tí ó bẹ nípò orí àga títí ayérayé, èèyàn padà fipò náà lẹ̀ fẹ́nìkan lọ́la ni. Ṣùgbọ́n lákòókò yìí, ọ̀rọ̀ tí bàbá wa Olúwo tilẹ̀ Ìwó tí wọ́n sọ ńlẹ̀ gbọ́ yẹn. Mo tiẹ̀ ronú ọ̀rọ̀ náà nígbà tí mo gbọ́ pé kò yẹ kí n fèsì, kò yẹ kí n sọ, kò yẹ kí n, ṣùgbọ́n Ifá ní bá a bá dákẹ́, ó ní tara ẹni máa bá ní dákẹ́ ni. Adébáfẹ́gùn eléyìí tí ń bá ní rebi, tí ń bá wọn rebi òkú ọ̀lẹ. Ọ̀rúnmìlà ní kárìn kápọ̀, yíyẹni máa yẹni dífá fún bàtà, bàtà náà ń bá wọn rebi òkú ọ̀lẹ. Béèyàn bá ní kéèyàn fi òkú ìyá wèrè sílẹ̀ kó sin bó bá ṣe fẹ́, ó ṣeé ṣe kí wèrè ó sìnkú ìyá ẹ̀ bàṣà bàṣà. Kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó, mi ò pè yín ní wèrè o, ọ̀rọ̀ ni mo fi sọ o, nítorí pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tọ́rúnmìlà tó kọ́ wa, ọba ọlá tólódùmarè tó gbé fún wọn àti ipò àṣẹ tó ní kí wọ́n máa lò nílé ayé, àwọn nígbàkejì òrìṣà. Ìyẹn ni pé nígbà tá a bá ti mú òrìṣà tán, àwọn tún ní gbákejì, àwọn ló tún kàn. Olódùmarè ọba torí nǹkan ṣe nǹkan ẹni babaláwo nínú ayé, àwọn lálátúnṣe, àwọn ni àròlé Olódùmarè, torí pé kò sóòṣà mọ́. Àwa aṣojú òòṣà náà là ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n bó ní kálukú bá ṣe jíṣẹ́, yóò jìyìn lọ́jọ́ kan tá à ní lè parọ́. Òjijì wa òun ló máa sọ gbogbo bí tá a bá ti parọ́. Ọ̀rúnmìlà ó kó àtò, kò sẹ́dá kankan tó máa tò bí ò ṣe Ọ̀rúnmìlà fúnra lára rẹ̀ tó Olódùmarè rán. Bàbá wa kábíyèsí tilẹ̀ Ìwó, ìran obìnrin kọ́ ló kọ́kọ́ jọba láyé, kì í ṣe obìnrin. Ènìyàn kì í dàgbà mọ akínmàárìn. Bẹ́nìyàn bá mọ nǹkan, béèyàn bá sọ pé ah, mo béèrè ìrìn àjò yìí, kò tí ì ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Nínú mi ṣe dùn nígbà tí mo rí ìbéèrè tẹ́ ẹ béèrè pé tẹ́ ẹ bá rí n tó fìdí ẹ̀ múlẹ̀ pé òòṣà wo l'Odùduwà bọ, òòṣà wo l'Ògún bọ, òòṣà wo ni Ọ̀rúnmìlà bọ nígbà tí wọ́n wà láyé, pé tẹ́ ẹ bá mọ̀ ẹ wá lẹ́ forí àpèrè lẹ̀. Ìgbà tí mo tiẹ̀ ní kí n mú kankan kan, àwọn yẹn sọ pé wàláì tí bàbá ń pè yí, bàbá yìí ò níbì kankan tí ó lọ. Ǹjẹ́ nìkan abẹ nípò ọlá kọ́ wá sọ pé òun fẹ́ fi ipò ọlá sẹ́yìn wá padà sípò olòṣì ni? Ẹja kò ń bẹ̀. Bàbá ṣe tán àti kọ́ ẹ̀kọ́ àlàyé ká sọ láàrin ara wa, nítorí pé Ifá ní ká tètè délé ayé, kò sọ pé àgbà lèèyàn. Ẹ má jẹ́ àkánjú ọ̀rọ̀ láti máa sọ sórí afẹ́fẹ́, torí pé gbogbo ohun tá a bá mọ̀ gbọ́dọ̀ ní ṣe, ìtàn yóò mọ̀ padà gbé wá lẹ́yìn wá ọ̀la. Torí pé tí a bá jókòó sórí àga ọlá, tá a bá ń sọ pé adúpẹ́, mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi pé a kú ọdún ìṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ni wá, a sì kú ọdún eégún bí àwọn bàbá wa ṣe máa ń ṣe ń ṣe. Tó bá wá tún yá, tírú ẹni bẹ́ẹ̀ bá wá tún jáde, tí bá wá tún sọ pé ẹ̀sìn wo l'Odùduwà ṣe, òòṣà wo l'Odùduwà bọ, Ohun tí ò bá yé wa ní kẹ́ ẹ jẹ́ ká béèrè. Mo wá jókòó, mo wá pé, ah, báwo ni mo ṣe lè sọ̀rọ̀ tó fi lè yé bàbá wa kábíyèsí tilẹ̀ wò ó? Mo wá wò pé ìbá jẹ́ pé orí ọ̀fẹ́ bá ń bẹ ni láti lè ṣe documentary tí ìrànlọ́wọ́ bá lè dìde lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, tòdùdúà, tògúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí orí ọ̀fẹ́ bá ń bẹ láti lè ṣe documentary, tí ìrànlọ́wọ́ bá lè dìde láti jẹ́ ká ṣe, nítorí ọba tí ó tún sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lọ́la. Bàbá kábíyèsí Olúwo, àkókò àtúnṣe pọ̀. Ìgbà kan ní màá rò lọ́kàn pé bàbá Olúwo nǹkan kan, bàbá yẹn àfi bí ń wù abẹni tí ò gbádùn. Bẹ́ẹ̀ tí ngbà tó táyà àkókò mo rí pé àlàyé la nílò láti máa sọ. Bàbá Olúwo ẹ̀ gbọ́dọ̀ bẹ nípò òpònú ọba kan tó sọ̀rọ̀ fún recent, torí pé gbogbo àwọn ìmọ̀ ìjọba sẹ́mínà ká máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé èèyàn ò tiẹ̀ gbapò ọlá kọjá rí, tó sì jẹ́ pé pò ọlá la wà. Àwọn àbí ọba náà léèrè, wọ́n ní ẹlẹ́sìn kínní, ẹlẹ́sìn kejì, wọ́n ní àwọn tí wọ́n jó níṣẹ̀ṣe ń kọ́, ó lóun ọ̀mọ̀ àwọn tí ń jẹ́ bẹ́ẹ̀. Ìran rí ọ̀parun láyé lágbára lọ́wọ́ àwọn bàbá tí wọ́n bí ọ, ìran rẹ ò ní bẹ nínú ìran tí ó bẹ nílé ayé mọ́, lẹ́yìn rẹ ẹ parun tọmọtọmọ, àìgbábú lẹ́nu abo rẹ̀. Bẹ̀tẹ̀ tí mo wù yìí ó ti dàwí sí ọ̀gbọ́n ọba tó sọ bẹ́ẹ̀ mọ́ra rẹ̀. Ògèdè ọmọ àlè àbí ìpa bí ọmọ tẹ́ ẹ bójú òbí jẹ́. Bàbá wo Olúwo, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ jàre lórí ọ̀rọ̀ pé òrìṣà wo l'Odùduwà bọ. Iṣẹ́ tèmi, ọ̀rọ̀ Ọbàtálá ló yẹ kí n wí gẹ́gẹ́ bí ètò tá à ń bá bọ̀. Ọbàtálá ló yẹ ká sọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n ńgbà tí mo gbọ́ ọ̀rọ̀ wọ́n wá tún kọ Olúwo challenge all òrìṣà worshipper wherever. Ẹ̀yin lẹ́kùn tara yín, challenge ta ni? Àní bá bá fẹ́ kẹ́kọ̀ọ́, ẹja sọ pé a fẹ́ kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ ń bẹ́ńlẹ̀ tí ò jẹun. Ìtẹ́lẹ̀ bàbá tí tó bá sọnù, Ifá ní òwú yóò sọ. Adúpẹ́ tó Lódùmarè ọ̀ka abaláwo pẹ̀lẹ́ tó Lódùmarè tí ọ̀pá náà dẹ́bọ̀rẹ́ tí náà ń bá lọ parẹ́ ni ìran Yorùbá ti rúnu. Odùduwà bó ṣe pàtàkì tó, ọmọlẹ́yìn Ọbàtálá ni. Tí wọ́n bá ń sọ pé Odùduwà fẹ́ wọn rọ̀ sífẹ̀, wọn parọ́ o. Ìlàjì ìgbàgbọ́ ló ní bọ́ ọ bá ń sọ pé how possible, ṣùgbọ́n ó gbà pé àwọn kan kú ní Bethlehem, àwọn kan kú ní gbogbo ọ̀dọ̀ wọn lọ́hùn, tó jẹ́ pé wọ́n sì ti ọ̀run tí wọ́n sì ń lọ sórí òkè báyìí, táyé sì ń rí àti máa lọ wọn. Ṣùgbọ́n ó gbàgbọ́ pé Ọlọ́run bá sọ ìwé kan kalẹ̀ tó ṣe gbìyì tí sì ń jẹ́ àlùkùyánì. Wọ́n wá ní àwọn bàbá rẹ̀ fi ẹ̀wọ̀n rọ̀, chain láti òde ọ̀run. Ọ̀dà ṣé wọ́n sọ pé okùn ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n lò ní? Kálókùn ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n bá sọ pé wọ́n lò ní ló yẹ kó máa wò pé àà, báwo nìyẹn sì ṣe é ṣe. Wọ́n ní wọ́n fi chain ẹ̀wọ̀n wọ́n fi rọ̀ láti òde ọ̀run wá sílé ayé. Ọ̀rọ̀ Odùduwà yẹn màá sọ, màá dẹ̀ ṣe lálàyé, torí pé ìdí tó jẹ́ kí n ṣe sùúrù díẹ̀ lórí ẹ̀ ni pé àwọn ènìyàn tí wọ́n ń sọ̀sọ́kúsọ, a fẹ́ kí wọ́n sọ, à ń gbọ́ o, àwọn bàbá bàbá sì ń gbọ́. Kì í ṣe pa jẹ́ òpìtàn ayé mélòó làwa, àyè sòpìtàn Ifẹ̀, àyè sòpìtàn ayé, ọ̀rọ̀ Ifá làwa ń sọ, torí pé Odùduwà ọmọlẹ́yìn Ọbàtálá ni. Gbogbo orúnmọlẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n lọ́mọlẹ́yìn tiwọn. Ó sì lódù Ifá tó bí tó fi jẹ́ pé nígbà tí iṣẹ́ kan Odùduwà láti wá sílé ayé, ó ní bí ìrìn àjò rẹ̀, ó ní bó ṣe rìn. Mo wá pé ọ̀rọ̀ Ọbàtálá ni mo fẹ́ sọ. Ọ̀rọ̀ Ọbàtálá yìí, bá a bá wá sọ pẹ̀lú Odùduwà náà tá a fi wá kọ̀rẹ́ẹ̀tì ntọ́ yẹ ká ṣàtúnṣe lórí ẹ̀, kò tí ì sí ní tó burú bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n lo èdè àtúnṣe, kí n má sọ pé mo fẹ́ kọ̀rẹ́ẹ̀tì Olúwo. Àtolúwo kọ̀rẹ́ẹ̀tì, ṣùgbọ́n à ń ṣàtúnṣe ọ̀rọ̀ ni. Bàbá wa Olúwo, Odùduwà àtògún ni. Ẹ wá jẹ́ kí alàwòrò Ògún kan jáde, tàbí ẹni tó jẹ́ alàwòrò Odùduwà kan kó jáde, kó wá sọ pé nígbà tí ń bẹ nílé ayé kó ní kó bọ̀ ọ̀sà, kò sírú ẹni bẹ́ẹ̀ fáàbàdà. Wọ́n mọ̀ bọ̀ ọ́. Ṣé ní tí wọ́n bọ lẹ fẹ́ gbọ́ nínú tí wọ́n bọ lórí? Ẹ̀ẹ̀ka kò dé ní. Nínú tí wọ́n bọ ni wọ́n bọ Èṣù ọ̀dàrà, Ẹ kà ṣé kò di èjì ni. Nínú ohun tí wọ́n bọ ẹni pé wọ́n bọ òkè ìpọ̀rí wọn oníkálukú, torí pé Olódùmarè ọba tó dóhun gbogbo lódù lódù ni. Odùduwà lódù títí ẹ̀, Ògún lódù títí ẹ̀, Ọbàtálá lódù títí ẹ̀, Ọ̀rúnmìlà lódù títí ẹ̀. Oníkálukú ló ń bọ òkè ìpọ̀rí ẹ̀. Gbogbo wọn pátá ni wọ́n bọ ilẹ̀. Bẹ́ẹ̀ bá wá ń sọ pé wọ́n bọ nǹkan kan nígbà tí wọ́n délé ayé tàbí nígbà tí wọ́n lọ tán làwọn kan tó kóra wọn jọ ní wọ́n tó sọ wọ́n di wèrè, ẹ wá ń pe àwọn baba ńlá kú baba yín ní wèrè. Ah! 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 Bàbá wo Olúwo, ojúde bàbá ẹnìkan láti jókìrín jègèdè lọ́jọ́ àná. Lẹ́nìí wọ́n gbépò ọlá àtòyè àtọba, wọ́n gbé wá síta bàbá yín. Tó bá di lọ́la á gbé lọ síta bàbá ẹlòmíì ni. Ṣùgbọ́n ẹ rántí pé ìta bàbá ẹni tí wọ́n ti ń jókìrín jègèdè lọ́jọ́ àná, ibẹ̀ ti wú kókó. Ìta bàbá tiyín náà mọ̀ wú kókó ńjọ́ kan. Nígbà tó bá wú kókó, tídìí ìran yín bá ń bẹ nípò ẹni tẹ́nu rẹ̀ ò tọ́rọ̀ mọ́, ọ̀dà bó o lẹ fẹ́ ṣe ná. Bàbá Olódùmarè á wà pẹ̀lú yín. Ẹ jẹ́ á kíyèsílẹ̀. Nínú ẹni tó Olódùmarè kẹ́ tó bu ọlá fún lẹ́wà, n ò jẹ́ lábẹ́ yín rí o. Ìrí tí mò ń rí yín ni o. Awo náà sì tọrọ, torí pé Ifá ní bá a dáfá láyé, ọláwo rere ó ní yóò jẹun, ó ní bá a bá kọ̀tà aláàdáfá, ẹni tó jáwo rere Ọ̀rúnmìlà ní yóò jẹun. Bẹ́ẹ̀ bá gbówó kalẹ̀ fún dọkumẹ́ntì ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, bàbá wọn tilẹ̀ wo á mú jáde nítorí àwọn tí wọ́n tún nílò mọ̀ látara yín. Bàbá wo sùnsùn, wọ́n ní Ògún tọ́jẹ́ tí gbogbo òòṣà wo ń forí balẹ̀ fún, mo gbá lójú báyìí, mo sì gbé lọ sínú ìgbẹ́. Ògún èé ṣe Ògún òde ńlá, kì í ṣe tí gbogbo òrìṣà wo ń forí balẹ̀ fún o, torí pé kò sóòṣà ọ̀hún tó tó fá. Á dá fún wọn ni. Tó bá wá jẹ́ pé ní tòótọ́ ló bá wá jẹ́ pé ni ó bá wá jẹ́ pé ẹ bá lè gbá òòṣà lójú, tẹ́ ẹ lè ta òòṣà láyà, bàbá wa kábíyèsí tilẹ̀ wò, èmi náà wá challenge yín, mo fi àlìkùríyàní mo fi ebẹ̀ yín, ẹ̀yin ẹ tẹfá ní tòótọ́, kẹ́ ẹ wá pa bí èkó kẹ́ àbí kẹ́ ẹ dáná sí i, tàbí kẹ́ ẹ wá fi hàn gbogbo ayé báyìí pé Ifá mi tẹ́ ni mo tẹ̀lé o, mo fẹ́ sún báyìí. Ẹ ṣe ìgbà ni màá tó mọ̀ pé ẹ lè gbó òòṣà lójú, ẹ lè tò òòṣà láyà. Gbogbo àwọn irúnmọlẹ̀ tá à ń béèrè pé òòṣà wo ni wọ́n bọ̀ yìí, gbogbo wọn pátá ni wọ́n bòkè pọ̀rí wọn. Kìí ṣe pé wọ́n bọ Ọlọ́run, àì bọ Ọlọ́run. Ń ló ṣe jẹ́ pé bá a bá rẹni tí ń sọ pé òun sọdún Olódùmarè, àfi sùúrù. Kò sí ti ń jọ́dún Olódùmarè, Olódùmarè ọ̀lọ́dún. Kí ni ìtumọ̀ ọdún? Ifá jẹ́ ó yé wa. Mo ti rò pé ká dáyùn dúró de àkókò New Year ni ká fi lè sọ̀túnmọ̀ tí ń jọ́dún, kí ni ń jọ́dún, bó lọ́dún ti jẹ́, kí ló bí ọdún gan. Tọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ èyí tá a tún ń pè ní New Year yìí gangan kì í ṣe kàlẹ́ndà tàwa oníṣẹ̀ṣe, àgbà dogmatically ni. Ń ló ṣe jẹ́ pé ẹ rí i pé gbogbo ohun tí ń jórílẹ̀-èdè láyé ni wọ́n ní ọjọ́, ọ̀sẹ̀, ọdún tiwọn, ni wọ́n ní kàlẹ́ndà tiwọn. Àwọn Arab wọ́n ní kàlẹ́ndà tiwọn tí ò tún papọ̀ mọ́ tàwọn ti January New Year wherever stuff tá à ń sọ yìí o. Àwọn China wọ́n ní tiwọn, àwọn India wọ́n ní tiwọn, àwọn ti Japan wọ́n ní tiwọn. Àwa táwa náà jẹ́ káàárọ̀ ọmọ kóòtù òjíire, a ní tiwa. Ń ló ṣe jẹ́ pé alọ́sẹ̀, a ní ọ̀run, a ní ìsàn, a ní tàdógún. Ẹ wo bá a ṣe ń kà á. Ń ló ṣe jẹ́ pé ó ní ọjọ́ tí máa ń gbẹ̀yìn oṣù tí wọ́n máa ń pè ní Jímọ̀ olóyin, ó lóǹkà tá a máa ń kà nílẹ̀ káàárọ̀ òjíire bẹ́ẹ̀. Nígbà tí gbogbo ìrìn àjò tó wá rí báyìí, Olódùmarè ọba tó lóhun gbogbo létòlétò ni, kò ní í dá ìran kan kọ́mọ̀ ní ẹni tí ó jẹ́ olórí tàbí atọ́nà fún ìran bẹ́ẹ̀. Alátọ̀nà ti wà. Ifá tó fìdí ẹ̀ múlẹ̀ dáadáa pé oníṣẹ̀ṣe ni Odùduwà, torí pé kò tàpá síṣẹ̀ṣe títí ẹ̀ ní wàá fẹ́ kẹ́yìn náà tàpá síṣẹ̀ṣe tiyín náà. Olódùmarè fún yín lọ́lá, ó fún yín nímọ̀, ó fún yín lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá nímọ̀ tẹ́ ẹ bá lọ́lá, ẹ má lẹ́kọ̀ọ́ àtìmọ̀, ẹ má ní lódì, kọ́mọ̀ bàa jẹ́ pé lẹ́yìn wá ọ̀la yóò padà ṣiṣẹ́ òdì nínú ayé ẹni. Ẹ rí i pé Tẹlúwà ilẹ̀ ń jẹ́, Tẹlúwà ń tẹ̀ ń jẹ́ yìí ń túmọ̀ sí pé nínú ìran ti bàbá ńlá kú bàbá tiyín, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tá a gbé sípò ọba. Àwa ní fẹ́ kó jẹ́ pé lórí ipò ọba tí ìran bàbá tiyín déhùn iná ni ó ti wá pin, tóra àti rí ẹni títí ẹ pin bẹ́ẹ̀ rí. Bàbá kábíyèsí tilẹ̀ wò, ẹ gbónu ọ̀rọ̀, ẹ gbóyà ọ̀rọ̀. Ọlọ́run fún yín lẹ́bùn àti máa sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí ó mú bínú alálẹ̀ léyín lórí ni mò ń pàkíyèsí yín sí tí ń fẹ́ kẹ́ ẹ sọ o. Evangelist ọmọ yín ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ màá ti kó bo bàbá, ṣùgbọ́n rárá o, tọba ni mo ṣe o, tọba ni mo ṣe o. Níwọ̀nba àgbà tẹ́ ẹ sì ń dádé, tẹ́ ẹ sì ń lo ìlẹ̀kẹ̀ sọ́rùn, tọba ni mo ṣe, tọba ni mo ṣe. Pàápàá jùlọ àpèrè Olúwo tẹ́ ẹ wà lórí ẹ̀, ipò ọba ni. Àsọrẹ́nu ẹni ká máa sọ pé emir ń lórúkọ ọba ilẹ̀ Ìwó. Bàbá ẹ má jẹ́ á sọ bẹ́ẹ̀. Odùduwà a máa sọ̀rọ̀ rẹ̀, sọ̀tàn rẹ̀ nígbà tákòókò bá tó. Mo sọ, mo ní ọmọ lẹ́yìn Ọbàtálá ni. Ipò Ọbàtálá ẹ máa gbọ́ nígbà tí a bá ń sọ̀rọ̀ rẹ̀, torí pé gbogbo òrìṣà kọ̀ọ̀kan bí mo ṣe sọ síwájú ni wọ́n ní àwọn tí wọ́n ní ọmọ lẹ́yìn tiwọn. Kéèyàn wá jọmọ lẹ́yìn kò ní k'Olódùmarè kó má fún yàn lórí ọ̀fẹ́, fún towó, fún tọlá, fún tìpò, fún tagbára. Ìyẹn ní tòdùdùwà. Ó ní bó ṣe jẹ́ sí àwọn ìrìn àjò yẹn tètò ayé fi kàn òun náà láti fi ẹ̀wọ̀n rọ̀ láti wá ṣètò ìtẹ̀dó ayé. Odùduwà ṣiṣẹ́ púpọ̀ ńbẹ̀. Kò wá láti Egypt, kò wá láti Malaysia, kò wá láti Europe, kò wá láti India, kò wá láti gbogbo ibi tẹ́ ń dá akọ wọn o. Gbogbo ẹni tó bá máa bani lórí jẹ́, kì í ṣe bá a bá ṣe kọ́ ní ó ṣe gbé. Nígbà tá a bá kọrin délẹ̀, òun wà gbé láti ibi tó rin parí sí. Ṣé ẹ sì mọ̀ pé yóò dojú ìlú, yóò dojú ẹ̀rú. K'Olódùmarè kó ràn wá lọ́wọ́. Ògún bọ òrìṣà dáadáa. Wọ́n á sọ fún Ògún pé kó lọ rè rúbọ fèsùfésù tó bá fẹ́ ṣàṣeyọrí. Wọ́n á sọ fún Ṣàngó pé kó lọ rè rúbọ tèṣùfésù, á rúbọ. Kódà Ògún ni, Ṣàngó ni, Odùduwà ni, gbogbo ohun tí ń jẹ́ jagunjagun nínú àwọn òrìṣà yìí, kò sí ojú ogun tí wọ́n lọ tàbí ní àjò tí wọ́n fẹ́ lọ rèé dojúkọ tí wọ́n ní dáfá kí wọ́n rúbọ kó tó di pé wọ́n máa lọ. Ó sì ní tó bí tọ̀rọ̀ tọba náà fi jẹyọ. Àbí n tó ṣẹlẹ̀ tó fi jẹ́ pé Odùduwà kò lémìsìn bí Ọbàtálá bíi Tọ̀sùn. Ẹ lè lẹ́yìn sọ pé Olódùduwà la wá, ó ní n tó bí gbogbo ẹ̀ lọ lálàyé. Ṣùgbọ́n tó wá bá mi lẹ́nu pé bí a bá rí n tó fìdí ẹ̀ múlẹ̀ pé òòṣà báyìí ní Ṣàngó bọ, ńlọgún bọ, ńlọdùduwà bọ, tí bàbá Olúwo wa ń sọ pé àwọn ò fi po. Mo ní bàbá yìí mọ̀ pé wàláì, wọ́n ní bí wọ́n ṣe pé wàláì, wọ́n ní ọ̀kan pè lásán ni, wọ́n ní bàbá ò níbi kankan tí ó lọ, torí kò sẹ́ni tí ó bẹ nípò ọlá tí ó wà sọ pé ipò òsì ló tún wò ó. Ṣùgbọ́n bàbá Olúwo tó bá wá rújú, tó bá jẹ́ pé ọ̀rọ̀ bá rújú, ẹ kàn sọ pé ó yá o, evangelist pẹ̀lú àwọn tíìmù tó sọ pé wọ́n lè ṣe documentary lórí ọ̀rọ̀ yìí, mo gbéye báyìí kalẹ̀, tàbí tá a bá rí èèyàn tó Olódùmarè bá mí sí lọ́kàn láti ṣe documentary lórí ọ̀rọ̀ yẹn, kó jẹ́ àgbélérí àgbéléwò Fún gbogbo tí ń jẹ́ àgbáyé. Ìyẹn gangan kò ní jẹ́ kí ìtàn tẹ̀yìn gangan oorun. Kábíyèsí Olúwo, ẹ ṣe. Ẹ kàn yí padà pé ńgbà tẹ sọ̀rọ̀ báyìí, tẹ rí ìrìn àjò báyìí, ńlẹ fi ṣètò ìrìn àjò báyìí, yóò wà tó mú àpọ́nlé àti yóò wà tó mú bá yín púpọ̀. Bàbá kábíyèsí Olúwo, bẹ́ẹ̀ bá lè ṣe, ẹ mú nínú èyí tó kéré hùn, èyí tó pọ̀ hùn, ẹ fi dá sí tàwọn bàbá yín. Ọlọ́run ọba ìnáwó anáwó sọ́nà tọlọ́run, àfi ń tanra wá jẹ ni, àwa là ń náwó. Kódà ká fún yàn pé owó àdúà rèé, kò sí ti ń jówó àdúà, àfi mọ rírì ẹni tó ṣàdúà fún wa ni. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá mú, ẹ wá fi tún ọ̀nà àwọn ẹni ìṣáájú, bàbá ni, ìyá ni, àtàwọn tí ń bẹ lórí àpèrè kẹ́yìn ò tó débẹ̀, ilẹ̀ fi tọ́nà wọn ṣe. Ẹ̀yin gan ń bọ̀ sá, bàbá wọn bá tilẹ̀ wò mọ́rẹ́gùn yín jò ní ṣe sọkò tí ní àpè ní àbí kíní kan ìyẹn kọ́, ẹ gbẹ̀yìn sọnù, ẹ gbẹ́gùn yín sọnù. Mo rí kíní kan tí wọ́n post ẹ̀ recent, tí wọ́n ní egúngún Olúwo, mi ìṣẹ̀rẹ́ni tó sọ̀rọ̀ against ẹ̀. Àkókò tí wọ́n sì ń sọdún eégún gangan lẹ tó ń kí gbogbo oníṣẹ̀ṣe àgbáyé pé a kí àwa oníṣẹ̀ṣe. Bàbá ní ń kí a yìí bó o lọ jẹ àsákòókò ọdún eégún yín ló tó. Tọ́ba wá jẹ́ pé ibi tòdúdú àtòsálá ni tògún ni ti Ṣàngó ni lọ́ba kù sí. Gbogbo yẹn náà lọ́lá láyé kó lè bá a ṣe yé wa yékéyéké. K'Olódùmarè kó ràn wá lọ́wọ́. Ibi gẹrẹyẹ là bá gbà. Ẹ rí pé mímí gan ti ń sọ̀rọ̀, mò ń sọ̀rọ̀ bíi àwọn ẹni ìgbàanì ń ló jẹ́ kí n jẹ́ kí lẹ̀kẹ̀ mi kọ́ mọ níwọ̀n, torí ìwọ̀nba eléyìí tí mo lò yìí, òtútù ọpọ̀n tí mo lò yìí, tí mo fi sọ́rùn yìí, ó juyùn ṣẹ́gi tí bàbá ẹlòmíì lọ ti fani ṣe bẹ́ẹ̀ rí àtúwábà fẹ́ni kọ̀ọ̀kan wa. Orúkọ mi ò yí padà, Evangelist Adéifá Ìwà Lẹ̀sìn. Ire o, ẹ ṣé.